Ẹ̀yin èèyàn wa, mo tún dé o. Tẹ́ni ọmọ ológun Empress lèmi. Mo fẹ́ kó bá mi share fídíò èkó dẹ̀ gbọ́ fáwọn èèyàn. A gbọ́ wípé wọ́n náà ti ṣe owó tuntun jáde, 5,000 note, 2,000 note, wọ́n ti ṣe jáde, wọ́n ti pààrọ̀ àwọn owó yín. Wọ́n ti wá fi so gbà tí mo wá rí ₦5,000 tí wọ́n ṣe jáde, mo rí i pé fọ́tò Ojukwu ló wà ńbẹ̀. Ẹni tẹ́yìn pè ní secessionist, tẹ́ ẹ̀ jẹ́ kó délé lérí ńgbà náà, tẹ́ ẹ̀ fìbọn pa àbí ẹ̀ pádànù náà kọ́ ni ẹ pa. Secessionist ni mo gbọ́ pé ẹ̀ pé nígbà náà. Bíra àwọn tó ń jà fún òmìnira kọ́ lẹ́ ń pè ní secessionist. So òkú ti àwọn tó bá ń jà fún òmìnira lẹ fẹ́ máa fi sínú owó láti máa fi ṣèrántí wọn. Gbọ̀gbà tí wọ́n wà láyé, tí wọ́n béèrè fún òmìnira kí ìlú lè nítumọ̀, ẹ fi wọ́n sínú owó, ẹ praise wọn. Àwọn Ransome Kuti, àwọn ìyá Ransome Kuti tí wọ́n jà fún òmìnira, tó jẹ́ wípé irú àwọn ìyá yẹn lójú ayé wọn, ẹ pè wọ́n ní secessionist, ọ̀daràn, ẹ pa wọ́n, ẹ yanjú wọn dànù. Wọ́n wá ṣe tẹ́nìsì, ẹ wá ń fi wọ́n sínú owó. Ẹ dákun, irú ìrántí wo lẹ́ fi wọ́n ṣe? So òkú tiwa tá ń jà fómìnira nìkan ẹ mọ̀ ṣe praise pé àwọn eléyìí jà fómìnira. Ẹ ń ṣí èrè, ẹ kàn ń waste owó. Ẹ wá dúdú owó tẹ ẹ gbé jáde, tẹ ẹ fi ń sọ pé ẹ fi ń renovate, ẹ fi ń redesign owó. Owó wo lẹ ń redesign gan? Bẹ́ẹ̀ ṣe ń design owó gan, kí ni tó mú wá fún yín? Kí ni tó dà fún yín? Ìlú yín ti bàjẹ́. Àtúwá gbọ́ tẹ̀ tí wọ́n mú Arabic àti English ẹ fi sínú owó. Ẹ̀dà ọmọ èyìnbó wo ló wà ní Nàìjíríà ń jẹ́jẹ́ English country? Tó bá yẹ pé pidgin lẹ lò nísìn, á ní pidgin yẹn ló kárí gbogbo orílẹ̀-èdè wa, àìsọ òyìnbó àbí bẹ́ẹ̀ kọ́? Àìsọ òyìnbó. Ẹ̀yin wá lọ rèé mú owó. Ǹjẹ́ ajárabu tó fi jẹ́ wípé àwọn Fúlàní, àwọn Haúsá, wọ́n máa máa install Arabic sórí owó wa? Wọ́n ń sọ fún pé àwọn làwọn ní ìlú náà ń sọ fún yín. Tó o bá gbọ́ra ẹ yé, tó o bá gbọ́ra ẹ yé, wọ́n ń sọ fún yín pé àwọn làwọn ní ìlú. Yorùbá wà ní Nàìjíríà, Haúsá wà ní Nàìjíríà, oríṣiríṣi èdè ló wà ní Nàìjíríà. Káàtì ẹ̀ wá ní mẹ́rin náà pín sí: àwọn ti Middle Belt, àwọn ti ilẹ̀ north side, àwọn ti north east àti south south west. Ṣé àwa yìí sáwa jẹ́ mùsùlùmí? Ṣé Yíbò jẹ́ mùsùlùmí? Báwùsá bá tiẹ̀ jẹ́ èdè tiwọn, but Haúsá kò kí ń ṣe mùsùlùmí, but àwọn Fúlàní náà gbé mùsùlùmí wọbẹ̀. Ìyẹn mi pé Kìrìsìtẹ́nì wà nílé Haúsá, mùsùlùmí wà nílé Haúsá, mùsùlùmí wà nílẹ̀ Yíbò, Kìrìsìtẹ́nì wà nílẹ̀ Yíbò, nílẹ̀ Yorùbá mùsùlùmí wà bẹ́ẹ̀. Yorùbá ẹ̀, àwọn èdè tiwa náà wà níbẹ̀. Wá tó wájẹ́ wípé Arabic la máa fi sínú owó wa. Ṣé ẹ̀ wọ wèrè sórí burúkú ọmọ bá yín jà? Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan ṣe sọ́dọ̀ ẹ̀ pé àwọn people fẹ́ kọ yín lẹ́rú, fẹ́ colonize yín. Sí ajá Arab country ni? Sí ajá Arabu ni? Sọmọ Saudi ni wá? Èdè Arabu tẹ̀yìn ń gbé, ànábì tẹ́ ń pè, sọmọ Nàìjíríà lànábì? Ànábì ò kì í sọmọ Nàìjíríà. Torí tẹ́ fi install Arabu sínú owó yẹn ní òye mi, kò yé mi ní o, kò tí ì yé mi ní o. Tẹ́ fi Àràbù, tẹ́ ń fi ara kéwú, tẹ́ ń fi kéwú kọ, tẹ́ ń fi kéwú sí ara owó tá a ná ní Nàìjíríà, ara owó tẹ́ ẹ ná ní Nàìjíríà yẹn wá, tẹ́ ẹ fi kéwú kọ. Ànábì yín sọmọ Nàìjíríà ni? Sọmọ ilẹ̀ Haúsá ni? Ìbéèrè ni. Àbọ̀mọlẹ̀ Yíbò, bóyá ọmọlẹ̀ Yorùbá dẹ̀ ni. Torí ẹ̀yin òpònú kan jókòó, ẹ̀ ń sọ pé mọ̀ ṣe fi síbẹ̀ yẹn ló dáa. Àwọn Fúlàní á máa fọwọ́ lálẹ̀ ní Nàìjíríà fún yín. Wọ́n dẹ̀ lẹ̀ wà ní wọ́ Nàìjíríà, wọ́n láwọn ò lè gbà kí Nàìjíríà pín. Wọ́n dẹ̀ sì ń claim yín pé ẹ̀ kì í sọ ọmọ Nàìjíríà. Wọ́n dẹ̀ láwọn ò fẹ́ kẹ́ ẹ kúrò nínú Nàìjíríà. Ṣé ẹni pé ẹ ti wọ wín? Ẹni pé nǹkan ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí. Wọ́n lẹ́ kì í sọ ọmọ Nàìjíríà, wọ́n láwọn làwọn nílùú. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ yálù gbà ẹ̀dẹ̀ fẹ́ lọ, wọ́n wá ní kò sí nǹkan tó jọ. Ẹni pé kọ ẹrú lẹ́wà, abẹ́ ẹrú lẹ́wà. Àtàwọn tẹ́ pé ayé ní professor ní Nàìjíríà, gbogbo ẹ̀yin professor professor, gbogbo ẹ̀yin tẹ́ pé ayé ní olówó, ẹ̀yin tẹ́ pé ayé ní ọ̀tọ̀kùlú, tẹ́ ẹ̀ kàwé ṣùgbọ́n ẹ̀ kọ́gbọ́n orí ẹ, professor ni ẹ̀ pro ọpọlọ yín mọ́. Torí tó bá pẹ́ ẹ̀ pro ọpọlọ yín mọ́, ẹ mọ̀ pé Árábù tí wọ́n fi sínú èdè yẹn, sínú owó yín, ó ń sọ fún yín táwọn làwọn nílùú, àwọn làwọn ní àṣẹ. Báwo ni wọ́n ṣe máa máa fi èdè kéwú kọ sínú owó tá a ná? Sáwọn náà nílùú ni? Aṣọ, àwọn aṣọ ológun yín, wọ́n fi kéwú sínú ẹ̀. Why? Àìsí Arab country now. Haúsá wa ń fọwọ́ lálẹ̀ fún iṣẹ́ ìsìnkú fẹ́ colonize yín. Gbogbo tó fẹ́ ṣe nìyẹn. Ṣe nígbà tẹ́ bá máa gbọ́ gbàǹsgbòs, bíi ti Afghanistan ló ṣe máa bẹ̀rẹ̀. Tí yín máa ju ti Afghanistan lọ. Wọ́n ti prepare, wọ́n ti prepare kalẹ̀. Ṣé nígbà tẹ́ bá máa gbọ́, gbogbo ẹ̀yin professor tẹ́lẹ̀ lówó, tẹ́lẹ̀ kàwé, tí ìwé àkàjù ń da ọpọlọ yín rú yẹn, tí ò jẹ́ kẹ́ ẹ lè fẹnu yín sọ pé ẹ̀ jẹ́ nǹkan.
Tí kò jẹ́ kẹ́ ẹ lè mọ̀ wípé wọ́n ń kó yín lẹ́rú nìyí. Báwo ló ṣe máa máa install kéwú sínú ara owó yín? Kò dẹ̀ sí ara, kò sí Yorùbá bẹ́ẹ̀, kò sí Yíbò nínú owó tán ná, kéwú ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀ kì í sí ọmọ Arab country. Ìjọ wo lẹ rí àwọn Saudi Arabia kan install èdè tí sínú owó wọn, àbáwọn àwọn tó jẹ́ Arab country? Ànábì tẹ́ ń pariwo, sọmọ Nàìjíríà lànábì? Torí kò yé mi ní o. Ẹ̀dẹ̀ accept, wọ́n dẹ̀ gbé orí burúkú wá fún yẹn, ẹ̀dẹ̀ gbà á, wọ́n gbósì wá, wọn ẹ̀dẹ̀ ń gbà á. Tẹ́ bá wá rẹ́ni tó ń pè fún yín pé ọ̀nà rẹ̀ ẹ wà lẹ́nu yẹn ló ń sọ kántankàntan lẹ́nu, ẹ lẹ́nu yẹn ló ń sọ kántankàntan lẹ́nu. Gbogbo àwọn bàbá Ọbásanjọ́ kún bẹ́ẹ̀, àwọn gbogbo àwọn bàbá nílẹ̀ Yorùbá, àwọn professor professor, irú àwọn Adébánjọ àǹkó, gbogbo wọn election ni wọ́n ń lé ká. Àwọn Bísí Àkàndé, gbogbo ẹ̀yin Professor Wọlé Ṣóyínká, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀gàngán ní Nàìjíríà, tẹ́ ẹ sì kún bẹ́ẹ̀, tẹ́ ẹ pọ̀ bìbà, ẹ sọ̀rọ̀ lórí tó wà ńlẹ̀. Sáràbù nìyín ni, tẹ́ ẹ bá tiẹ̀ jẹ́ mùsùlùmí sí Arab country nìyín ni. Báwo ni ó ṣe máa máa fi èdè táwọn Haúsá sọ pé àwọn làwọn ń lò kéwú? Ṣé kéwú gan sára sílẹ̀ Sáwúsá jẹ́ Arab country ni? Ṣebí Fúlàní náà gbé wá? Fúlàní wá fọwọ́ lálẹ̀ lórí ilẹ̀ bàbá yín, nílẹ̀ yín, ẹ̀dẹ̀ ń pera yín ní wọ́n Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ fún yín pé àwọn làwọn nílùú, àwọn làwọn ní Nàìjíríà, ẹ̀yà Nàìjíríà gbé ni. Ẹ̀dẹ̀ sọ pé ẹ fẹ́ kúrò nínú Nàìjíríà, wọn tẹ́ ẹ yá gbé, wọ́n ní kò sí tó jọ. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ẹ ti wà nínú oko ẹrú already. Wọ́n wá ń control gbèsè ayé yín. Election lẹ́yìn ọmọ yẹn ń léka. Ìyá yín wọ́n jìyà lérí yín, ẹ̀rí nǹkan kan. Ìwọ tó o bá ń ṣiṣẹ́ níbi iṣẹ́ ìjọba ní tó ń gba 15,000, wọ́n á yà fún ọ ní note bíi mẹ́ta péré. Bọ́ọ̀ bá dẹ̀ mú note kan yẹn dání, bóyá ₦5,000 ẹyọ kan yẹn, bóyá tó ń lọ tó bá sọnù, àfi bíi kó ya wèrè. Tẹyọ kan péré yẹn bá bọ́lẹ̀ tó sọnù, ọmọ pé bíi kó fẹ́ yọ wèrè, nítorí pé owó wọn Nàìjíríà. Ẹ wá dúdú owó tó fi ń rí design owó nrè, wọ́n ti bá yín design ẹ̀. Kẹ́yìn náà wo fídíò tí mò ń fi wọ̀nyí, máa fi fídíò yẹn wọ̀nyí ní. Ẹ wo owó tán náà design. Wọ́n wá ń kó àwọn òkú tó ti kú, àwọn tó jẹ́ pé wọ́n jà fún òmìnira, tí wọ́n gbà kan jà fún òmìnira, àwọn náà wá ń bá yín fi sínú owó yín pé kẹ́ máa fi ṣèrántí wọn. Gbọ̀gbà tán wà láyé, secessionist náà ń pè wọ́n, terrorist ni wọ́n ń pè wọ́n nígbà tí wọ́n wà láyé. Ìgbà tí wọ́n wà láyé, terrorist ni wọ́n ń pè wọ́n o, secessionist ni wọ́n ń pè wọ́n o, ọ̀daràn ni wọ́n ń pè wọ́n o, adàlúrú ni wọ́n ń pè wọ́n o, ọ̀tá ìjọba ni wọ́n ń pè wọ́n o. Bí wọ́n ṣe ń pè wọ́n nù. Wọ́n wá ń renovate owó yín nísìnyí, wọ́n ń rí ní owó yín, wọ́n ń rí design owó yín, wọ́n wá ń fi àwọn òkú tó ti kú yẹn, àwọn tó jà fún òmìnira náà wọ́n á fi síbẹ̀. Wọ́n tún wá bá yín mú kéwú, wọ́n jọmọ́ lórí bíi pé kéwú ni yín. Gbogbo àwọn aṣọ ológun yín, kéwú wà ń bẹ́ẹ̀. Wọ́n wá lólé ayé yín, wọ́n ń ṣe yín ẹ̀dẹ̀lẹ̀ wà nù wọ́n Nàìjíríà. Omi ń gbé yín lọ, wọ́n fi owó yẹn ṣe ibi táwọn omi ti ń gbé yín lọ. Omi ti dénú Èkó ní ìṣòtú ti ń gbá wọn. Gbogbo Lẹ́kì yẹn, gbogbo Lagos Island, omi ti wọ gbogbo bẹ̀ yẹn. Tinubu sì wà lẹ́kọ̀ọ́, ariwo election nìkan ló fẹ́ gbọ́. MC wà lẹ́kọ̀ọ́, ariwo election nìkan ló fẹ́ gbọ́. Gbogbo wọn báyìí nìsín, ariwo election nìkan ló fẹ́ gbọ́. 2023 kí Tinubu wọlé, ikú dẹ̀ ń wọlé dé báyìí, àrùn wọlé dé báyìí, ẹ̀rí solution sí wọn náà fẹ́ lọ bọ́ǹbù Àbújá, ọlọ́pàá kankan ò débẹ̀. Bó bá jẹ́ àwọn ọmọ ọlọ́mọ níbẹ̀ ṣe máa dìbí èkùkù lọ rèé, tẹ́ wọ́n máa darí wọn rú. Ẹ̀ẹ́dẹ̀ tí ìgbẹ́ ẹ̀ tí ìrònú yín. Tẹ́ni ọmọ ológo sọ tiẹ̀, ìwọ náà wo fídíò tí.
Customer came here today to deposit this money in my branch. This is how the money looks like, 5,000 naira notes. He said it's 17 million. And he claims he's a madman. He said it's 18 million, but we've counted it is 17 million.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa.